Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tó kàn báyìí.
Ṣé ẹ mọ nǹkan? Ọ̀nà kan ṣoṣo tí ẹ fi máa mọ nǹkan tó wà nínú èso lóòótọ́ ni tí wọ́n bá fún un. Ẹ ò lè mọ bí ọsàn ṣe lómi tó tàbí bí ó ṣe dùn tó nítorí pé ó rẹwà lójú nìkan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Kìrìsìtẹ́nì ló wà tí wọ́n rẹwà lójú, ẹ̀yin Olúwa lógo, ẹ ṣeun Jésù. Ṣùgbọ́n ẹ̀yin ẹ fún wọn kí ẹ sì wo nǹkan tẹ́ máa rí. Ọ̀nà mẹ́jọ tí ẹ fi lè kọjú ìjà sí èṣù. Èṣù wà láyé, ó sì wà láàyè lórí ilẹ̀ alààyè. Torí náà ẹ má sàsẹ́yìn tó bá dórí gbígbọ́ ẹ̀kọ́ nípa èṣù. Tí ẹ ò bá mọ̀ pé ó wà níbẹ̀, ó rọrùn fún gan gidi láti tàn yín jẹ. Tí ẹ ò bá mọ òtítọ́ ọ̀rọ̀ Ọlọ́run, èṣù lè parọ́ fún yín, ẹ ò sì ní mọ̀ láéláé pé ó ń parọ́ fún yín. Jòhánù orí 10 ẹsẹ̀ 10, ó lè. Ìyẹn èṣù máa ń wá fún ìdí kan ṣoṣo ni láti jalè, láti pa, láti parun. Ìdí kan ṣoṣo. Ṣùgbọ́n Jésù sọ pé èmi wá. Ṣé inú yín ò dùn pé ó wá ni? Ní gbogbo ìgbà tí mo bá ti ká ẹsẹ̀ Bíbélì yẹn, nígbà tí mo bá ti débi èmi wá yẹn, mo máa ní láti dúró ni. Ó dàbí èmi wá. Ó dàbí nígbà tí ó wá, ó dá gbogbo ìbàjẹ́ yẹn dúró. Èmi wá kí ẹ bá lè ní ìyè, kí ẹ sì gbádùn ayé yín. Kẹ́ ẹ sì ní ní ọ̀pọ̀lọpọ̀ díẹ̀ ẹ̀kúnrẹ́rẹ́ tí yóò fi kún àkúnwọ́sílẹ̀. Ọlọ́run ní mo gbé ìyè àti ikú síwájú rẹ, ire àti ibi. Yan ìyè kí ìwọ àti irú ọmọ rẹ léyè. Gbogbo àṣàyàn tí ẹ bá ṣe fún Ọlọ́run máa nípa lórí gbogbo èèyàn tó wà nínú ìran yín. Gbogbo àṣàyàn tí a bá ṣe tí kì í ṣe fún Ọlọ́run náà máa ń nípa lórí gbogbo èèyàn tó wà nínú ìran wa. A ní àṣẹ lórí èṣù. Ó ní agbára. Ṣùgbọ́n àwa ní agbára àti àṣẹ gẹ́gẹ́ bí Lúùkù orí 10 ẹsẹ̀ 19 ṣe sọ. Ìyàtọ̀ wà láàrin wọn. Lúùkù orí 10 ẹsẹ̀ 19, mo fún yín ní agbára àti àṣẹ lórí gbogbo agbára ọ̀tá pátápátá. Ó ní agbára ṣùgbọ́n kò ní àṣẹ. Àyàfi tí a bá fi fún un. Ìkan nínú àwọn ọ̀nà tí a sì fi lè fún un ní àṣẹ wa ni nípasẹ̀ àìṣiṣẹ́ àti àìṣegírí. Nítorí pé a ò tiẹ̀ mọ̀ wípé òun ni ìṣòro wa gangan. Báyìí, ibi àkọ́kọ́, ìhà ìdáàbòbò àkọ́kọ́ fún ọ̀tá ni dídojú ìjà kọ ọkàn wa ní gbogbo ìgbà. Ó máa dojú ìjà kọ àwọn èrò yín. Ó lè fi àwọn èrò sí inú ọkàn wa. Torí ẹ̀ ní Bíbélì ṣe sọ pé tí a bá fẹ́ gbé nínú ètò Ọlọ́run tó dáa, a ní láti sọ ọkàn wa di ọ̀tun. Pátápátá, ká yí gbogbo bí a ṣe máa ń ronú padà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run. Róòmù orí 12 ẹsẹ̀ 2 nìyẹn. Ọlọ́run ní ètò tó dáa fún ayé yín. Ó ní ètò tó dáa fún ayé mi, ṣùgbọ́n mo lu ọ̀pọ̀lọpọ̀ ọdún kódà tí mò ń lọ sílé ìjọsìn lóòrèkóòrè. Mo fẹ́ràn Ọlọ́run. Ṣé ẹ mọ̀ ẹ lè fẹ́ràn Ọlọ́run kí ẹ sì má mọ̀ nǹkan kan náà? Ṣé yẹn ò burú jáì? Tàbí ẹ lè fẹ́ràn Ọlọ́run kí ẹ sì wà ní ọ̀nà pé wọ́n ṣì ń kọ́ yín ní àwọn nǹkan kọ̀ọ̀kan tí wọn ò ṣe rẹ́gí. Torí ẹ̀ ni ẹ ṣe gbọ́dọ̀ máa kẹ́kọ̀ọ́ fúnra yín, kí ẹ sì kà fún ara yín, kí ẹ má kàn gba èròǹgbà tẹlòmíràn nípa nǹkan tí wọ́n rò. Nítorí náà, nǹkan àkọ́kọ́ tí a ní láti ṣe ni kí a sọ ọkàn wa di ọ̀tun nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run. Màá kàn sọ fún yín tààrà pé ìyẹn túmọ̀ sí pé tí ẹ ò bá ní kẹ́kọ̀ọ́, ẹ ò ní lè ní ìṣẹ́gun láéláé. Báyìí bóyá mi ò ní láti sọ ìyẹn fún yín torí pé ẹ gba àkókò lẹ́nu iṣẹ́ láti lè wá síbí lónìí, torí ẹ̀ dájúdájú ẹ mọ ìyẹn tẹ́lẹ̀ bákan. Ṣùgbọ́n mi ò kàn sọ̀rọ̀ sí àwọn tí wọ́n wà nínú yàrá yìí nìkan, mo ní àǹfààní láti máa sọ̀rọ̀ fún àwọn ènìyàn káàkiri àgbáyé. Torí náà, mo kàn ń sọ fún yín pé mo dúpẹ́ pé ẹ̀ ń wo ètò mi, ṣùgbọ́n ìyẹn náà ò sì tó o. Inú mi dùn pé ẹ̀ ń lọ sílé ìjọsìn láàárọ̀ ọjọ́ ìsinmi, mo lérò pé ẹ̀ ń ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n ìyẹn ò tí ì tó rárá. Bóyá ẹ̀ ń lọ sí ìsìn àárín ọ̀sẹ̀, ìyẹn náà ò tó, ẹ sì ń rò wípé mélòó ni mo ní láti ṣe gan. Ẹ ní láti mọ Ọlọ́run fún ara yín. Ẹ má ní àlòkù ìgbàgbọ́ nípasẹ̀ ẹlòmíràn. Mo fẹ́ rí i dájú pé ẹ gbọ́ nǹkan tí mo sọ. Ẹ má ní ìtẹ́lọ́rùn pẹ̀lú àlòkù ìgbàgbọ́. Kò dára tó láti mọ ẹni tó mọ Ọlọ́run. Ẹ̀yin ní láti mọ Ọlọ́run. Níní ìyá tó mọ Ọlọ́run ò dáa tó. Níní oníwàásù tó mọ Ọlọ́run ò dáa tó. A ní láti mọ Ọlọ́run. Mo fẹ́ràn nǹkan tí Pọ́ọ̀lù gbà ládùúrà níwèé Éfésù fún ìjọ Éfésù. Nǹkan mẹ́ta tó hàn gbangba bẹ̀rẹ̀ láti ẹsẹ̀ 17. Ó wà ní orí kìíní, ó sọ pé, mo gbàdúrà pé kí ẹ mọ Ọlọ́run, kẹ́ ẹ ní ìṣípayá àti òye sí inú mímọ̀ Ọlọ́run àti níní òye nípa rẹ̀.
Nǹkan kejì ní ẹsẹ̀ 18 wípé kí ẹ lè mọ̀ kí ẹ sì ní òye ìrètí ìpè yín nípa nǹkan tí ogún yín jẹ́ láàárín àwọn ènìyàn mímọ́. Nítorí náà ó ń sọ pé kí ẹ lè mọ ẹni tí ẹ jẹ́ nínú Kristi. Nǹkan kẹta sì ni pé kí ẹ lè mọ agbára tó wà fún ẹ̀yin tí ẹ gbàgbọ́. Torí náà ẹ mọ Ọlọ́run, ẹ mọ ẹni tí ẹ jẹ́. Ẹ mọ̀ wípé ẹ ní agbára láti má jẹ́ kí èṣù jọba lórí ayé yín, kó sì rìn gàbàgàbà lórí yín. Kí ẹ sì ní ìtara, kì í ṣe aláìnítara. Àmín. Torí náà Kọ́ríńtì kejì orí 10 ẹsẹ̀ 4 àti 5 jẹ́ olórí àwọn ẹsẹ̀ Bíbélì tí wọ́n ń kọ́ wa ní àwọn nǹkan kọ̀ọ̀kan tí a ní láti mọ̀ nípa bíborí èṣù. Nítorí àwọn ohun ìjà wa kì í ṣe ti ayé. Wọn ò kì í ṣe ohun èlò ìjà ti ara àti ẹ̀jẹ̀. Agbára ti Ọlọ́run ni tí a lè fi wó ìlú olódi. Báyìí, ẹ jẹ́ kí n kàn sọ pé tí àwọn ohun ìjà wa ò bá kì í ṣe ti ara, a jẹ́ pé wọ́n gbọ́dọ̀ jẹ́ àwọn ohun ìjà ti ẹ̀mí. Torí náà, àwọn ohun ìjà tí a ní ò kì í ṣe àwọn kóńdó, àwọn ìbọn, àwọn ọ̀bẹ àti àwọn idà. Ẹ ò lè sátẹ̀lé èṣù pẹ̀lú ìyẹn. À ń sátẹ̀lé ní ọ̀nà tó yàtọ̀ pátápátá. Fún àpẹẹrẹ, gẹ́gẹ́ bí ìlànà, ẹ máa rò pé tí ẹ bá ní ọ̀tá tó burú, nǹkan tó dáa jù láti ṣe ni kí ẹ lọ nà pa. Ṣùgbọ́n tí ẹ bá fẹ́ borí ọ̀tá ní tòótọ́, ọ̀nà tó dáa jù láti borí èṣù ni kí ẹ lọ fẹ́ràn ẹlòmíràn. A máa débẹ̀ o, kò sí wàhálà. Nítorí àwọn ohun ìjà wa, gbogbo yín ẹ sọ pé mo ní àwọn ohun ìjà. Ẹ sì sọ pé mo wà nínú ogun. Nítorí àwọn ohun ìjà wa kì í ṣe ti ayé, agbára Ọlọ́run ni tí a lè fi wó ìlú olódi. Báyìí àwọn ìlú olódi náà tí ẹ máa rí nínú ẹsẹ̀ tó kàn wà nínú ọkàn wa. À ń bí gbogbo ìyàn jíjà lórí èké ṣubú àti gbogbo ìdínà tí ó bá gbórí sókè tí ó lòdì sí ìmọ̀ Ọlọ́run. A mú gbogbo èrò ọkàn ní ìgbèkùn kí ó lè gbọ́ràn sí Kristi lẹ́nu. Mi ò mọ iye àwọn èrò tí a ní lójoojúmọ́, ṣùgbọ́n mo ti gbọ́ tẹ́lẹ̀. Mi ò mọ̀. Ọ̀pọ̀lọpọ̀ láàárọ̀ yìí, àti pé ṣé ẹ mọ̀, Ọlọ́run ṣeun torí pé mo ti wà nínú eléyìí fún ìgbà pípẹ́, ọkàn mi ti ní ìyípadà. Ṣé ẹ sì mọ̀ bóyá ìdá 98% èrò mi ní àárọ̀ yìí sì dáa? Ṣùgbọ́n mo mú àwọn tí òmùgọ̀ díẹ̀. Àní nígbà tí mò ń ṣe ojú mi lóge láàárọ̀ yìí, mo ní láti pariwo sókè, mo bá ọ wí Sàtánì, irọ́ nìyẹn. Ẹ dàbí, ó máa ṣe mí bákan bákan tí mo bá ṣe yẹn. Ṣé ẹ máa jẹ́ kó ṣe yín bákan bákan tàbí ó máa wù yín láti parun? Àmín. Nítorí náà dájúdájú ẹ ò ní láti máa pariwo sọ̀rọ̀ síta ní gbogbo ìgbà. Èmi ṣe nítorí pé mo kàn. Mi ò rò pé ó lè rí ọkàn mi, torí ẹ̀ mo fẹ́ rí dájú wípé ó rí i, wípé ó mọ nǹkan tí mò ń sọ. Ọlọ́run lè rí ọkàn mi, ṣùgbọ́n èṣù ò lè rí i. Nítorí náà mi ò ní tẹ́tí gbọ́ gbogbo òṣì rẹ̀, ṣùgbọ́n ọdún mélòó ni mo fi tẹ́tí gbọ́? Nítorí pé mi ò mọ nǹkan tó dáa. Nítorí náà ó sọ pé a gbọ́dọ̀ mọ ọ̀rọ̀ Ọlọ́run tó. Àbá ó yá láti lè mọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ gbogbo irọ́ látọ̀dọ̀ èṣù tó ń léfò wá sínú àwọn ọpọlọ wa. Lẹ́yìn náà a ní láti mọ ọ̀rọ̀ náà dáadáa tó láti lè fa ìlú olódi náà ya sílẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run. Torí náà, Ọlọ́run ti fún wa ní, mo kọ́ ẹ̀kọ́ kan síwájú ní ọdún yìí nípa àwọn oró àti àwọn aporó. Àti bí tó bá jẹ́ pé irú ejò kan ṣan yín jẹ, irú aporó kan máa wà fún ìyẹn. Tí aláǹtakùn kan bá bù yín jẹ, irú aporó kan máa wà fún ìyẹn. Torí náà nígbà tí ẹ bá ti ní oró, nǹkan tí ẹ máa ń sábà fẹ́ láti ṣe ní kí ẹ tètè dé ibì kan tí wọ́n ti mọ aporó tó tọ̀nà fún oríṣiríṣi àwọn oró. Ọlọ́run ní aporó ní ibí yìí fún gbogbo oró tí Sátánì bá gbìyànjú láti fi pọ́n wa lójú. Àmín. Fún àpẹẹrẹ, nígbà tí ó bá fi oró sí yín nínú lórí ìbànújẹ́, ìbínú, àìnídàríjì, ẹ̀ṣẹ̀, aporó kan wà tí a pè ní ìdáríjì. Torí náà, odidi ẹ̀kọ́ mìíràn nìyẹn, ṣùgbọ́n ó kàn. Àní orí mi ò. Ẹ sì má fún mi ní kinní, mi ò lè ní òye ọ̀rọ̀ yẹn. Tó kàn, ṣé àmọ́ oríṣiríṣi àwọn ìtumọ̀ Bíbélì ló wà fún wa láti sọ ìyẹn báyìí. Àní àwọn Bíbélì ìdálẹ́kọ̀ọ́ wà, mò ń sọ pé Bíbélì ìdánilẹ́kọ̀ọ́ ti Amplified mi tí a pè ní The Everyday Life Bible. Àní ó lè yé yín, ó kún fún. Tí ẹ ò bá ní òye nǹkan tí ẹ kà, ó kún fún àwọn àpèjúwe nípa nǹkan tí ẹ kà.
Àní ọ̀gbẹ́ni ńlá ni ẹ gbọ́dọ̀ ní iṣan láti lè gbé e, ṣùgbọ́n ó jẹ́ tí kò bá sì kì í ṣe eléyìí tí ẹ fẹ́ máa gbé káàkiri pẹ̀lú yín ní gbogbo ìgbà, ó dáa láti lò nílé. Mo máa ń lò ní gbogbo ìgbà nílé, mo máa gbé wá sókè yìí. Ṣùgbọ́n ọrùn ọwọ́ mi ti ń dùn mí láti ọwọ́ ṣíṣe eléyìí fún ọ̀pọ̀lọpọ̀ ọdún. Bẹ́ẹ̀ ni mo ti, kí ni mo lè pè é o? Bibleitis tàbí nǹkan kan. Àní ó jẹ́ látọwọ́ gbogbo ọdún yìí tí mo ti wà lókè ibí yìí tí mo sì ti ṣe eléyìí. Torí ẹ̀ máa béèrè ìbéèrè kan lọ́wọ́ yín, mo fẹ́ kí ẹ ṣòótọ́ pẹ̀lú ara yín, ẹ ò ní láti dá mi lóhùn pẹ̀lú ohùn òkè, mi ò gbìyànjú láti jẹ́ kí ẹnikẹ́ni ní ẹ̀dùn ọkàn. Ṣé ẹ mọ ọ̀rọ̀ Ọlọ́run dáadáa tó débi pé ẹ̀ ń tètè dá àwọn irọ́ Sàtánì mọ̀? Ẹ sì mọ àwọn ẹsẹ̀ Bíbélì tó láti dojú ìjà kọ padà. Báyìí ẹ jẹ́ ká, ó dáa, ẹ̀ ń ṣòótọ́, ó dáa, torí náà ìyẹn dáa tí ẹ bá ṣe é. Torí náà tí ẹ ò bá ṣe é, ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ẹ lè túbọ̀ máa kọ́ ẹ̀kọ́ àti pé ní ojoojúmọ́ ẹ̀ ń tẹ̀síwájú. Ọ̀nà olódodo ń mọ́lẹ̀ sí, ó ń mọ́lẹ̀ sí ní ojoojúmọ́. Àmín. Lójoojúmọ́ nígbà tí ẹ bá kúrò lórí ibùsùn tí ẹ sì fi ẹsẹ̀ yín lélẹ̀, ọ̀tá ní láti máa bẹ̀rù nǹkan tí ẹ máa kọ́ ní ọjọ́ yẹn àti ìtẹ̀síwájú tí ẹ máa ṣe. Tí ẹ bá sì jẹ́ ìkan lára àwọn tó máa ń sọ wípé bẹ́ẹ̀ ni mo mọ ẹsẹ̀ Bíbélì tó láti ṣe ìyẹn tí ẹ ò sì ṣe é, nígbà náà ìyẹn kàn jẹ́ àìnítara ni o. Eléyìí tí gbogbo wa lè ṣubú sínú ìyẹn bákan. Torí náà, lílọ sínú eléyìí, mo kàn fẹ́ sọ wípé ọ̀nà àkọ́kọ́ láti borí èṣù, láti tako èṣù ni láti mọ ọ̀rọ̀ náà kí ẹ sì dá àwọn ìdojúkọ tó ń tako ọkàn yín mọ̀ kí ẹ sì wó àwọn èrò náà palẹ̀. Ní Éfésù orí 6, ó sọ̀rọ̀ nípa ìyàmọ́ra wa, ìkan nínú àwọn ìyàmọ́ra yìí sì ni akẹ̀tẹ̀ ti ìgbàlà. Ìyẹn sì túmọ̀ sí pé kí ẹ ronú bí ẹni tó ti di àtúnbí. Ẹ má ronú bí àwọn kèfèrí, ẹ má ronú bí aláìgbàgbọ́, ẹ ronú bí ẹni tó kún fún Ọlọ́run tó sì jẹ́ àtúnbí. Ọ̀nà kejì láti tako èṣù ni dídúró nínú àlàáfíà ní gbogbo ìgbà. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín. Agbára ni àlàáfíà jẹ́. Àní ó kàn máa ń ba èṣù jẹ́ nígbà tí ó bá ju eléyìí tó mọ̀ jù dáadáa sí yín, tí ẹ sì kàn gbẹ́kẹ̀lé Ọlọ́run tí ẹ sì dúró sínú àlàáfíà. Báyìí mo mọ̀ pé ìyẹn ò kì í sábà rọrùn láti ṣe, a máa ń ronú nípa. Nígbà tí Jésù wọnú ọkọ̀ náà, ìtàn kan tí a kọ sílẹ̀ nínú Máàkù orí 4 pẹ̀lú àwọn ọmọ ẹ̀yìn rẹ̀, àti pé nǹkan àkọ́kọ́ tí ó sọ ni pé ẹ jẹ́ ká lọ sí apá kejì báyìí. Nígbà tí Ọlọ́run bá sọ nǹkan kan kì í fi ṣeré o. Nǹkan tó bá sì sọ máa ṣẹlẹ̀, ṣùgbọ́n àwọn ìjì díẹ̀ lè wà nínú ìrìn àjò náà. Bíbélì sì sọ pé lẹ́sẹ̀kẹsẹ̀ ìjì líle ńlá kan bẹ̀rẹ̀. Kì í ṣe ìjì kékeré o, aláìròtẹ́lẹ̀. Ìjì ńlá tó burú. Ní kété tí Jésù sọ pé ẹ jẹ́ ká lọ sí apá òdì kejì, ní kété tí wọ́n bẹ̀rẹ̀ ìrìn àjò wọn. Ábà, ṣé ẹnikẹ́ni wà pẹ̀lú mi láàárọ̀ yìí? Lẹ́sẹ̀kẹsẹ̀ lẹ́yìn ìròyìn rere náà ní ìdojúkọ náà dé. Àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ sì bẹ̀rù, wọ́n sì kún fún ojo. Jésù sì rẹjú. Ní ọ̀rọ̀ mìíràn, wọn ò gbọ́ láti ọ̀dọ̀ Ọlọ́run. Wọn ò ní ìmọ̀lára wíwà Ọlọ́run níbẹ̀. Wọn ò lè rí i, wọn ò mọ ibi tí ó wà. Ó ń fi ara pamọ́ fún wọn. Ábà, ṣé ẹnikẹ́ni wà níbẹ̀ yẹn lónìí?
Orí mi, Ọlọ́run mi, mi ò kàn ní òye ibi tí o wà. O ò sọ nǹkan kan sí mi, o ò ṣe nǹkan kan, mi ò tí ì ní ìmọ̀lára rẹ fún ìgbà pípẹ́.
Gbogbo nǹkan tí Ọlọ́run sì fẹ́ kí ẹ ṣe ni kẹ́ ẹ pàdé. Kẹ́ ẹ sì kàn wà ní àlàáfíà. Nǹkan tí mò ń sọ̀rọ̀ eléyìí ní rere gan ni mò ń ṣe eléyìí ní gbogbo ìgbà nígbà tí mi ò bá ní ìmọ̀lára ohunkóhun. Ọlọ́run ń ṣiṣẹ́. Ọlọ́run ń ṣiṣẹ́. Nígbà tí mo bá gbàdúrà fún àwọn èèyàn tí wọ́n ń bá àìsàn jà nínú ara wọn, mo máa ń gbàdúrà fún wọn lóòrèkóòrè, ṣùgbọ́n ṣá, láàárín ọjọ́ tí mo bá ronú nípa wọn, màá kàn sọ pé o ṣé Ọlọ́run wípé agbára ìwòsàn rẹ ń ṣiṣẹ́ nínú ẹni báyìí àtẹni báyìí. O ṣé Ọlọ́run wípé òun ń ṣiṣẹ́ nínú àwọn ọmọ mi. O ṣé Ọlọ́run torí pé òun ń ṣiṣẹ́. O ṣeun wípé òun ń ṣiṣẹ́ torí pé a ò ní ìmọ̀lára ohunkóhun kò túmọ̀ sí pé Ọlọ́run ò ṣe nǹkan kan o. Mo sì fẹ́ràn ìtàn yẹn ní Máàkù orí 4 tó parí sínú Máàkù orí 5 ẹsẹ̀ 1, àti pé Jésù, wọ́n jí i, ó sì dìde. Ó bá ìjì náà wí, ó bá wọn wí nítorí pé wọ́n bẹ̀rù. Lẹ́yìn náà ó sọ pé wọ́n sì dé sí apá òdì kejì. Mo sì fẹ́ràn ìyẹn torí náà nǹkan náà rèé. Ó sọ pé à ń lọ sí apá òdì kejì. Ìjì rèé tó bẹ̀rẹ̀, ó lọ rẹjú. Wọ́n ní ìrìn àjò burúkú, wọ́n sì dé apá òdì kejì lọ́nàkọnà. Torí náà, Nínú kẹ́ rin ìrìn àjò ní ayé pẹ̀lú Ọlọ́run nínú ìbẹ̀rù. Eléyìí tó jẹ́ nǹkan tí mo máa ń ṣe lọ́pọ̀lọpọ̀ ìgbà. Déèfù ògbólógbòó nǹkan máa ń gbádùn ayé ó sì ní àlàáfíà. Èmi á wá máa bínú sí nítorí pé kò bínú sí èmi. Àbá tí ẹ bá jẹ́ ìkan nínú àwọn èèyàn tí wọ́n máa ń bínú wọ̀nyẹn, àwọn obìnrin mélòó ni a ní níbí tí wọ́n dàbí èmi bákan bákan tí ẹ sì fẹ́ irú èèyàn bíi Déèfù? Mo sì mọ̀ ẹ máa wò ẹ sì máa dàbí kí ni ìṣòro rẹ gan-an? Báwo ni o kàn ṣe máa ṣe bíi pé nǹkan kan ò ṣẹlẹ̀, kí ló dé tí ò ṣe ṣe nǹkan kan? Àbá Déèfù sì máa sọ fún mi wípé kí ni o fẹ́ kí n ṣe gan-an? A gbàdúrà, a gbàgbọ́, à ń san ìdámẹ́wàá àti ọrẹ wa. Ọlọ́run máa ń ṣe ìtọ́jú wa, ó máa yanjú eléyìí. Kí ló dé tí o kàn ṣe gbé àníyàn rẹ lé e? Ẹ ṣe mọ nǹkan, mo ti kọ́ bí a ṣe ń ṣe yẹn báyìí. Ṣùgbọ́n ó gbà mí ní ọ̀pọ̀lọpọ̀ ọdún, mo sì kàn gbìyànjú láti sọ pé bí a ṣe ń rin ìrìn àjò náà nínú ká pinnu láti gbádùn ìrìn àjò náà, tàbí ká kàn jẹ́ kí Ọlọ́run wọ́ wa kọjá nígbà tí a bá wà báṣubàṣu. Màá yá kúkú bá Ọlọ́run rìn ju kí á fà mí wọnú rẹ̀. Àmín. Róòmù orí 16 ẹsẹ̀ 20, mo fẹ́ràn eléyìí. Ó ní kí Ọlọ́run orísun àlàáfíà mú yín ṣẹ́gun Sàtánì ní kíákíá. Ọlọ́run orísun àlàáfíà máa mú yín ṣẹ́gun Sàtánì ní kíákíá. Éfésù orí 6 ẹsẹ̀ 15. Ìkan nínú àwọn ẹ̀yà ìyàmọ́ra, kí ẹ sì wọ bàtà àlàáfíà yín. Ọ̀rọ̀ wọ̀ tí a máa ń rí lóòrèkóòrè nínú Bíbélì túmọ̀ sí láti gbé ìgbésẹ̀ kí ẹ sì mọ̀ọ́mọ̀ ṣe eléyìí. Ẹ rí dájú pé ó sọ̀rọ̀ nípa bàtà àlàáfíà nítorí pé à ń rìn pẹ̀lú bàtà ni. Bí ẹ ṣe ń rìn nínú ọjọ́, bí ẹ ṣe ń rìn nínú ayé, bí ẹ ṣe ń rìn nínú àwọn ìbáṣepọ̀, ẹ máa rìn nínú àlàáfíà nígbà gbogbo. Ẹ sì má jẹ́ kí á lo àwáwí ẹ mi ò lè ṣàkóso rẹ̀ tí mo bá bínú ni. Mi ò ṣe mọ̀. Dìgbà tí a bá kọ́ wípé a lè ṣe ọ̀pọ̀lọpọ̀ nǹkan nípa ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan tí a ò kí ń ṣe nǹkan kan nípa, a ò lè láéláé ṣe. Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín, mo lè bẹ̀rẹ̀ ìbínú pẹ̀lú àwọn èèyàn tí wọ́n dára jùlọ. Mélòó yín ló lè ṣe? Ẹ lè. Ẹ dàbí ògbólógbòó nínú ìbínú, ó dáa. Ẹ jẹ́ kí n bi yín ní ìbéèrè kan. Tí ẹ bá ní àwọn ìbínú tó le yìí, tẹ́ ẹ̀ ń pariwo, tẹ́ ẹ̀ sì ń sọ̀rọ̀ bákan sí àwọn ọmọ yín àti ọkọ yín, tẹ́ ẹ̀ sì ń sọ oríṣiríṣi àwọn nǹkan òdì, tí mo sì kan ilẹ̀kùn yín, báwo ni ẹ ṣe máa tètè dúró tí ẹ sì máa dákẹ́? Ábà, ó yá, ó yá o. Torí náà ẹ sọ pé mo lè ṣàkóso ara mi tí mo bá fẹ́. Ee, ṣé yẹn ò dáa lára ni? Ẹ jẹ́ ká tún ṣe. Mo lè ṣàkóso ara mi tí mo bá fẹ́. Àmín. Ó dáa. Orin Dáfídì orí 94 ẹsẹ̀ 2 láti 13. Ayọ̀, ìdùnnú àti oríire ń bẹ fún ẹni tí o bá bá wí Olúwa tí o sì kọ́ ní òfin rẹ̀. Kí o lè fún ní agbára, kí ó lè sinmi lọ́wọ́ ọjọ́ ìṣòro títí tí a ó fi gbẹ́ kòtò fún ènìyàn burúkú. Ṣé ẹ ò fẹ́ràn ìyẹn? Ẹ jẹ́ ká tún tún eléyìí wò. Ayọ̀, ìdùnnú àti oríire ń bẹ fún ẹni tí o bá bá wí Olúwa, torí náà ó túmọ̀ sí wípé Ọlọ́run túbọ̀ bá wa wí, ó sì ń túbọ̀ nà wá ní pàṣán. Nínà ní pàṣán sì máa ń jẹ́ ìwà ìfẹ́ Ọlọ́run ní gbogbo ìgbà. Torí náà kì í kàn jẹ́ kí a jẹ lọ pẹ̀lú ìwà burúkú láì bá wa wí, nítorí pé ó fẹ́ kí a dé ìkóríta tí Sàtánì ò ti ní lè mì wá pẹ̀lú gbogbo àwọn nǹkan kéékèèké tó bá wá sọ́nà wa. Ẹ di alábùkún fún nígbà tí ẹ bá la àwọn ẹ̀kọ́ yìí kọjá pẹ̀lú Ọlọ́run. Ẹsẹ̀ 13. Nítorí pé kí o lè fún un ní agbára. Ọlọ́run sọ wípé kí n lè fún un ní agbára, kí ó lè sinmi lọ́wọ́ ọjọ́ ìṣòro. A lè kúkú sọ pé nígbà tí Ọlọ́run ń gbẹ́ kòtò fún ọ̀tá. Àmín. Torí ẹ̀ ni ó ṣe ṣe pàtàkì láti sọ pé ó dáa, ó ṣe mí bí ẹni pé kí n pariwo nínú ìbínú. Ṣùgbọ́n mo lè ṣàkóso ara mi, nǹkan tí mo sì máa ṣe kọ́ nìyẹn. Nítorí pé nínú ibi tó jìn jùlọ ní ara mi, mo gbàgbọ́ wípé Ọlọ́run ń ṣiṣẹ́. Ọlọ́run sì máa yanjú eléyìí nítorí pé olódodo ni, ó sì ti ṣe ìlérí láti ṣe ìtọ́jú mi. Àmín. Ṣé Mo lè sọ nǹkan kan fún yín lónìí, mo sì nírètí pé eléyìí ni. Ẹ kàn máa gbọ́ eléyìí bí ẹni pé Ọlọ́run ló ń sọ̀rọ̀ nípasẹ̀ mi. Ọlọ́run máa ṣètọ́jú yín ní gbogbo ìgbà. Ṣé ẹ gbọ́ mi? Ọlọ́run máa ṣètọ́jú yín ní gbogbo ìgbà. Ó lè má ṣe gẹ́gẹ́ bí ẹ ṣe máa fẹ́ kí ó ṣe gan-an tàbí ìgbà tí ẹ máa fẹ́ kí ó ṣe é. Ìgbà yẹn sì ni a máa gbẹ́kẹ̀lé Ọlọ́run wípé ọ̀nà rẹ̀ ga ju ọ̀nà tiwa lọ. Àti wípé àwọn ìgbà wa máa ń wà lọ́wọ́ rẹ̀. Àmín. Hébérù orí 4 ẹsẹ̀ 10 àti 11 sọ fún wa pé ká làkàkà láti wọlé, láti làkàkà pẹ̀lú ìtara láti wọnú ìsinmi Ọlọ́run. Torí náà, ó dàbí ẹni pé ó ń sọ pé tí ẹ bá máa ṣiṣẹ́ lórí ohunkóhun, ẹ ṣiṣẹ́ lórí wíwà nínú ìsinmi. Tí ẹ bá máa gbìyànjú láti ṣe ohunkóhun lóòótọ́, ẹ gbìyànjú láti wà nínú àlàáfíà. Ṣé ẹ sì mọ̀, mo lo gbogbo ayé mi láti má ní àlàáfíà. Nígbà tí mo wá pinnu pé mo máa ní àlàáfíà, mo ní láti yí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan padà. Nǹkan náà rèé, ẹ ní láti ṣe ìpinnu láti ní àlàáfíà. Ẹ ò lè dúró fún àwọn ipò yín láti ní àlàáfíà. Kì í ṣe nípa àwọn ipò mi. Mo sì pariwo mọ́ èṣù, mo pariwo, mo bá ọ wí, mo bá ọ wí, mo kọjú ìjà sí ọ, mo bá ọ wí gbogbo ìgbà tí mo bá ní ìṣòro. Mo sì tún di àwọn ìṣòro náà mú. Mi ò sì mọ̀ wípé kíkọjú ìjà sí èṣù. Mo lérò pé ẹ ṣetán fún eléyìí. Nǹkan tí Olúwa sọ fún mi rèé, kíkọjú ìjà sí èṣù ò kì í ṣe pé ẹ ti yanjú gbogbo àwọn ìṣòro yín. Ó jẹ́ pé ẹ ò hùwà bí èṣù nígbà tí ẹ ní àwọn ìṣòro náà. Ábà. Ó jẹ́ fún wa láti fi ìwà bí Ọlọ́run hàn. Èso ti ẹ̀mí tí ó wà nínú wa, ìfẹ́, ayọ̀, àlàáfíà, sùúrù, ìwà rere, inú rere. Ṣé ẹ mọ nǹkan? Ọ̀nà kan ṣoṣo tí ẹ fi máa mọ nǹkan tó wà nínú èso lóòótọ́ ni tí wọ́n bá fún un. Ẹ ò lè mọ bí ọsàn ṣe lómi tó tàbí bí ó ṣe dùn tó nítorí pé ó rẹwà lójú nìkan. Ọ̀pọ̀lọpọ̀ àwọn Kìrìsìtẹ́nì ló wà tí wọ́n rẹwà lójú, ẹ̀yin Olúwa lógo, ẹ ṣeun Jésù. Ṣùgbọ́n ẹ̀yin ẹ fún wọn kí ẹ sì wo nǹkan tẹ́ máa rí. Àmín. Màá sì sọ nǹkan kan fún yín, mo lè sọ ọ̀rọ̀ náà kí n sì fò kí n pariwo dáa tó ẹnikẹ́ni nínú ìjọ. Mo jẹ́ ọ̀kan lára àwọn adarí, mo ní àga ní iwájú. Orúkọ mi sì wà ní àyè tí mò ń wa ọkọ̀ sí, àní ó ń ṣiṣẹ́ fún mi. Ṣùgbọ́n orí mi ò, ẹ ò fẹ́ fún èso mi o. Ó dà. Kì í ṣe bí a ṣe ń hùwà nínú ìjọ ni ó máa ń ṣe ìyàtọ̀ kankan, nǹkan tí ó ń ṣẹlẹ̀ nílé lẹ́yìn àwọn ilẹ̀kùn wa ni. Torí ẹ̀ mo ní láti yí ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan padà láti lè kọ́ nípa níní àlàáfíà. Ọ̀pọ̀lọpọ̀ wọn jí àwọn nǹkan pẹ̀lú àwọn èèyàn. Mo ní láti kọ́ láti má máa sọ̀rọ̀ ìkẹyìn. Mo ní láti kọ́ pé mi ò ní láti máa sọ̀rọ̀ padà ní gbogbo ìgbà. Mo ní láti kọ́ pé mi ò ní láti máa tọ̀nà ní gbogbo ìgbà. Mo ní láti kọ́ pé mo ní láti máa gbé ojú kúrò lára ọ̀rọ̀ ọlọ́rọ̀. Àwọn nǹkan tó ṣe é múlò. Lọ́nà kan náà, Bíbélì sì máa ń sọ̀rọ̀ nípa gbogbo wọn. Ṣé ẹ mọ̀ pé ìkan nínú àwọn ìjà tó lágbára jùlọ láti fi bá èṣù jà, bóyá òun gan sì la máa ń fojú fò jùlọ, òun ni ìfẹ́. Òótọ́ nìyẹn, ìfẹ́ ni ohun ìjagun ti ẹ̀mí. Ní kété tí ẹ bá sì ti mú un ṣiṣẹ́ ní gbogbo ìhà ayé yín, èṣù máa bẹ̀rẹ̀ sí ní sọ agbára rẹ̀ nù lórí yín ní tòótọ́. Àwọn ọ̀rẹ́ àti alábàáṣiṣẹ́pọ̀ ìjọ Joyce Meyer ló ṣe onígbọ̀wọ́ ètò tí a ṣẹ̀ṣẹ̀ ṣe tán yìí.